Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ kóòtù òjíire. Mo kí yín láké lókò, mo kí yín ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọlọ́run Elédùmarè yóò máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Tí ẹ̀yin èèyàn bá rántí ọ̀rọ̀ Tìmílẹ́yìn àti wòlíì Tìbẹ̀tán, àwọn èèyàn oríṣiríṣiríṣiríṣi ti pè mí tí wọ́n béèrè àìmọye àwọn question lọ́wọ́ mi tí mo dẹ̀ ń dá wọn lóhùn. Ṣùgbọ́n ní àná, ẹnìkan pè mí, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó bá mi sọ. So pípè rẹ̀ yẹn.
Àwa mọ̀ nìyẹn.
Ẹ kú gbìyànjú o fún òmìnira ìlú sá.
Àwa mọ̀ nìyẹn.
Ẹ kú gbìyànjú o.
Ẹ pẹ̀lẹ́ sáré sómi.
Àwọn aráalé ń kọ́.
Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Adúpẹ́ sà, adúpẹ́ sà.
Ẹ Mr. Òní ló ń sọ̀rọ̀ o, mo ti pè é fún àwọn ìgbà díẹ̀. Wọ́n mú wo prógráàmù yẹn láìpẹ́ ìsìn tẹ̀sí pẹ̀lú bàbá Ògúndòkun ní.
Ok.
Ọkàn mi wá lọ sí ara ọmọ Tìmílẹ́yìn yẹn tó mo pè é ń pa ẹ̀ lọ sí. Pé mo rí pé ẹ̀sán ọkọ mọ́ ń pa ẹ̀, ṣé tibẹ̀ tán tó ti dáwọ́ ẹ̀ padà fún mi lórí àgbọ̀n kankan mọ́ ń pa ẹ̀?
Kò dá padà, kò san ₦1. Ó pè mí nígbà kan. Ó pè mí nígbà kan báyìí. Ó sọ fún mi wípé woman yẹn sọ pé òun kò lè kọ́kọ́ ní 40 million, kò lè mọ̀. Òun wá sọ pé láíláí òun ò lè pa 40 million. So lẹ́yìn ìgbà yẹn, mo dẹ̀ wá sọ fún pé kó lọ kọ́ tiẹ̀ kọ́kọ́ gba 40 million náà lọ́wọ́ lówó lówó jẹ́, ó kọ́kọ́ gba 40 million náà. So lẹ́yìn ìgbà yẹn lọ, kò tí ì bá mi sọ̀rọ̀. Mo ti pè bí ẹ̀mẹrin tí ò gbàgbọ́. So mo rò pé ó kàn fẹ́ fi báyìí táìmù láti sọ fún wa pé ẹni ẹ ti rí iye kan. So ọ̀rọ̀ owó yẹn, ó ní bákanbákan fún mi. Àwọn èèyàn tó wá fẹ́ sọ mí lẹ́nu lórí ẹ̀ bíi pé èèyàn kan kì í lè fi ṣe content, bẹ́ẹ̀ ló ṣe ń rí lójú wa.
Má dá wọn lóhùn sá, ẹ̀yin lẹ Ọlọ́run fọmọkùnrin yẹn. Ẹ jọ sá, ẹ má wo nǹkan táwọn èèyàn bá sọ, Ọlọ́run mọ intention ti yín and ó ń lọ a long way.
Ó lọ ìlọ́gbìn àmì.
Nígbà tí mo ti gbọ́rọ̀ yẹn ni mi ò ti fẹ́ ní kankan, mi ò wo program máa yẹn àti tó ṣe pátàbí tó ṣe fún yín, má di báyìí, má di ìjẹ ni.
A ti gbọ́ pé ọmọ ọlọ́mọ, ọmọ kékeré, ọmọ kékeré, owó yẹn tó yẹn pilẹ̀ ọ̀là mọ́.
Báwo owó yẹn sì ń sà, kò lè less than 150 million.
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí kò lè less than 150 million.
Bẹ́ẹ̀ sìn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo ṣọ́ọ̀ṣì rádaràda tó ló ń kọ́, àwọn orí olórí ló gbàjọ.
Ẹ ǹjẹ́ rí yẹn nínú chọ́ọ̀chì ẹ̀ lágbà tó ti ń ṣe program tó fi yàn hàn nínú chọ́ọ̀chì?
Kò fi hàn.
Ẹ kò lè fi hàn. Àwọn tó máa ń wà nù chọ́ọ̀chì ẹ̀, wọn à ń pé 20. Kàtídìrà tó lóun kọ́ yẹn náà, owó olówó tó ń gbà ló fi ń kọ́ kínní yẹn. Fẹ́ràn kankan nínú chọ́ọ̀chì ẹ̀ dábàá ní bóyá àwọn kan náà ń dáwó bọ̀, gbogbo àwọn kọ̀ọ̀kan náà tó wà, wọ́n máa ń gbá wọn ni. So gbogbo àwọn wọn rí láì lé, ó rí láì lé àwọn èèyàn tó máa ń wá láti ìta tá máa ń pè láti ìta. So táwọn yẹn bá tẹ̀tẹ̀ ti dé, yóò ju owó sí wọn, yóò ju owó lù wọn. Bọ̀ kíní yẹn ti dé, kíní yẹn ti dé.
Ọlọ́run jẹ́ kó rẹ̀.
Àmísà.
Sọ sà.
Àmísà.
Ọmọkùnrin yẹn ní ìdìbò lọ́wọ́ yín.
Ẹ wo gbogbo máa iná jẹ́ máa sáré káàkiri bí ẹ̀mí síkú, bí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì. Wọ́n mọ̀ pọ́lọ́ ń jù lọ.
Ọlọ́run jùlọ.
Ẹ jọ sà, ẹ wo bí nǹkan táyé bá sọ, ẹ má wo bẹ̀, ẹ má wo bẹ̀ sà.
Ọlọ́run jùlọ.
Àwọn ọmọkùnrin máa ń ṣe mí ni ẹ máa ẹ̀ka bọ́ à.
Àmín o, àmín o.
Ẹ jọ sà, Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́ bẹ̀rẹ̀.
Ẹ̀ka àgbáyé àti alẹ́ òwe yín ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Owó ayé ọwọ́ tá ò ní bá yẹn lágbára Ọlọ́run.
Wàláì, màá lè fún pé fún ilé ẹ̀sìn bá mi sọ̀rọ̀ pé màá pè é fún ẹ̀. Ó ṣe kókó ìpè é padà tó bá màá pè é fún fún.
Yes, ẹ ṣé gan ni.
Mo dúpẹ́.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí ẹni yẹn bá mi sọ lẹ gbọ́ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé mo promise ẹ̀ pé màá dẹ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ bá a ṣe jọ sọ̀rọ̀ tán yẹn, màá pè é pé n tó bá sọ fún mi, ó ṣeé ṣe kí n jẹ́ kí wọ́n gbọ́. Àkọ́kọ́, mistake kan wà nínú ọ̀rọ̀ owó tí mo sọ pé òun pé mọ̀ yẹn sọ pé òun ti rí 30 million ni, kì í ṣe 40 million. Ṣùgbọ́n lẹ́yìn tí mo ti wá bá sọ̀rọ̀ wípé òkè ẹni kó kọ́kọ́ sàn yẹn pé owó olówó lowó jọ́sìn, ó wá promise pé òun máa bá sọ, òun á dẹ̀ get back sí mi. Kò get back sí mi títí títí tí mo pè lásìkò àwọn àsìkò yẹn, kò gbá aago. So now mo wá pè náà lẹ́sẹ̀kẹsẹ̀ bí máa yẹn ṣe bá mi sọ̀rọ̀ tán, ọkàn mi kàn tún lọ bíi pé, ah, kí n jẹ́ kí n bá ẹni sọ̀rọ̀. Mo bá pè é. Ìgbà tí mo pè é, gbọ́ nǹkan tó sọ fún mi.
Hello sir.
Bàbá mi,
Ẹ káàárọ̀.
God bless you, sir.
Àmì ẹ wà òkè sir.
What I think is right time to fight the battle. Yeah, because ó máa ní kí bọ́ yẹn bóyá ìkókó fún ẹ̀ mọ́ wákà mo bá ti máa meet aláti lọ arrest woman yẹn o. Torí ìgbà tí mo dé ní ìjẹta, àbúrò mi kú 15 years, 52 years old. So by the people tí mo yẹn tí mo mọ́ wọn busy, mo wá pè é. Tó mo ṣe pé ìparí oṣù yìí ló sọ ọmọ mi dé màá o jọ jẹ́ ká kó ọmọ yìí lọ mọ́ ah ó lẹ́ni tó bá sanwó yẹn ẹ kí ni, madam, you be telling me this for 2 years. Tó bá jákọ̀ọ́ bí ẹ, ó ní pé òun fẹ́ gbà lẹ́rọ̀. Bóyá ká lọ dúró dè ẹ́ síbi ilẹ̀ yẹn náà. Tó pẹ̀lú ọlọ́pàá àtàwọn tó bá wà nílẹ̀, káwá lọ sí any police station. Tó máa tẹ̀lé ọmọ yẹn, òun ló ṣèbàjẹ́ tẹ́lẹ̀, ìbá ti gbowó ẹ̀ parí. Èmi tí ń mú kó sàkà tẹ́lẹ̀ tí kò bá tó ti pè mí lólè ló fún ẹ láàyè, ló fún ẹ láàyè jẹ ní ìsọ̀. Ó ti mọ̀ pé mi ò ń ṣe olè, jẹ́ kájọ lọ gbowó ẹ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣe ẹ ṣe rí, ẹ̀yin ni ẹ kẹ́ wá wá àsìkò tó bá convenient. Èmi gan
Mo ṣe wà lé, mo wà lé ní December.
Ẹ ok, èmi gan máa Èmi gan máa Ètò yẹn, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Yes, sir. Yes, sir. Yes, sir. Bí mo fẹ́ kọ́ ọlọ́pàá dání, mo fẹ́ kó wọ́n ti yá, ká máa lọ síbẹ̀.
Ṣe máa mo dúpẹ́.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ọ̀rọ̀ tí Tibẹ̀tán bá mi sọ láfítà tí màá yẹn bá mi sọ̀rọ̀ tán tí mo pè é, òun lẹ gbọ́ yẹn. Ọ̀rọ̀ tó bá mi sọ ni ẹ gbọ́ yẹn. Lẹ́yìn tí ó wá bá mi sọ̀rọ̀, mo wá pe ọmọ tó ní owó yẹn, Tìmílẹ́yìn. Mo wá ṣàlàyé nǹkan tó sọ fún Tìmílẹ́yìn. Tìmílẹ́yìn wá ń pè mí sí àkíyèsí pé, "Ah, daddy, ẹ rántí pé òun kọ́ lòun kówó fún woman yẹn, kí lòun ṣe ní ìdí àti tẹ̀lé lọ sẹ́niwẹ̀ẹ́? Òun kọ́ lòun kówó fún man yẹn, ẹni yẹn Tibẹ̀tán lòun kówó fún, Tibẹ̀tán ló kówó fún. So tí ó bá béèrè owó padà, kò ní ìdí òun náà, torí pé òun ló send owó sí i." Mo wá rí sí pẹ̀lú ọmọ yẹn tòótọ́ pé, ah, lóòótọ́ ni, lóòótọ́ ni, kò ní ò ní ìdí àti tẹ̀lé lọ. Èmi tiẹ̀ ti kọ́ make up mind mi pé tẹ́lẹ̀ á jọ lọ, pé èmi àtọmọ yẹn ó jọ lọ. Ah, bọ́ nígbà tó ọmọ yẹn wá ṣàlàyé fún mi bẹ́ẹ̀ yẹn, mo á rí i pé yes, lóòótọ́ ni, ọmọ kò sí reason fún ọmọ yẹn láti máa lé ìyá yẹn káàkiri tó bá jẹ́ pé lọ́wọ́ ìyá yẹn lówó wà tó tọ́, because kò kówó fún ìyá yẹn, Tìbẹ̀tán ló kówó fún ìyá yẹn. Mi ì lè mọ bí Tìbẹ̀tán náà ṣe máa ń ronú tiẹ̀. So láfítà tí Èmi bá ọmọ yẹn sọ̀rọ̀ tán, tọmọ yẹn jẹ́ kí n rí i pé kò wọ́ tiẹ̀ kóun lọ sọ́dọ̀ woman yẹn torí òun ò fún woman yẹn lówó. Mo á ní yes, lóòótọ́ ni. Mo á promise ẹ̀ pé màá pe Tibẹ̀tán padà. So níjọ́ tí mo pe Tibẹ̀tán yẹn gangan gangan, tí mo kọ́kọ́ pe ti ẹ̀gbọ́n sán láìpẹ́ yẹn, n tí mo fẹ́ sọ fún yín wípé ẹ mi ì dè rí kẹ́ ẹ pè mí mọ́ látijọ́ ìmú tó pè yẹn, ẹ̀ gbé aago tí ẹ sọ pé ó máa san, ó sọ pé òun ní 30 million, pé kó wọ́n san owó yẹn lẹ́ẹ̀mejì, pé yẹn sọ pé rárá. Mo dẹ̀ sọ fún yín pé ẹ gbà ọwọ́ olówó, owó olówó ni owó jọ sí pé. So látìgbà yẹn mi ò lè gbọ́ nǹkan kan. Ntẹ́mi fẹ́ sọ fún tí mo fi pè nìyẹn. Ṣùgbọ́n bí mo ṣe pè tán báyìí tó ring, ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ straight ni. So èmi ò lè sọ nǹkan tí mo ti torí ẹ̀ pè sí yẹn mọ́, ló fi rún mọ́ pé kájọ wá àtọmọ yẹn, kájọ mọ bá a ṣe máa lọ gbé nǹkan kan, kó tó wá di pé ọmọ yẹn sọ wípé kò sí reason tóun fi lè lọ torí òun ò sanwó fún woman yẹn. So lẹ́wà di nígbà tó wá di ní òní òní ni mo wá mọ̀ pé oníjìbìtì gidi ni Tibẹ̀tán. Wàhálà, oníjìbìtì gidi ni Tìbẹ̀tán. Mo wá pè lónìí láti ṣàlàyé fún pé nǹkan báyìí ni ọmọ yẹn sọ o. Ẹ dákun, ẹ gbọ́ ọ̀rọ̀ wa. Mo ti kọ́kọ́ pè lẹ́ẹ̀mejì tí ò gbágbó, ẹ̀kẹta ni mo pè lọ́wọ́ yẹn.
Sir.
Hello, sir.
Yes, sir.
Ẹ káàsán, sir.
God bless you, sir.
Àmín, sir.
Ọkàn á balẹ̀, sir.
Àmín o. Ní àná yẹn,
Yes, sir.
ìgbà tí mo pè é, mo fẹ́ sọ àwọn kankan ni mo fi pé ẹ ti ń ṣàlàyé àwọn kankan lọ.
Okay, sir.
Ṣé ẹ mọ̀ pé last time ẹni rúmọ̀ yẹn sọ pé òun máa san, òun kọ́kọ́ san 40 million. Mo lè rí àkọ́kọ́ bá lè san 40 million yẹn, ẹ jẹ́ kó san pé ọwọ́
Mi ò kí n gbé 40 million ní 30. Ó ló máa san half.
Tó pé tá o máa san 30 million tó ilé ẹ̀fọ́ sí pé à ókè tó bá ti san 30 million yẹn náà, ọwọ́ olówó lówó jọ sí. So ìgbà tí mo pè é lánàá yẹn tí tẹ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tẹ̀ ti ṣàlàyé àwọn kọ̀ọ̀kan mi ò sì tán sọ yẹn mọ́. Now èmi àti ọmọ yẹn discuss lánàá, mo wá sọ àwọn ọ̀rọ̀ kan fún mi tí mo believe pé ah, ok, màá èmi pẹ̀lú ìwé àjọ discuss yẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan oríṣiríṣi tó ti wà nílẹ̀ yẹn tó ti fa disagreement. So ó wá ní ah bàbá, pé ṣé bí olùṣọ́ ni wọ́n gbà ni wọ́n transfer owó yẹn fún, pé tó bá jẹ́ pé olùṣọ́ fẹ́ gba owó yẹn lọ́wọ́ rẹ̀, oṣù olùṣọ́ náà ló lè gbà, kò sí owó kankan tó ti ọwọ́ òun dé ọwọ́ woman yẹn, pé tí àwọn bá ní àwọn ń lọ mú ọlọ́pàá mọ̀, bí ìgbà tó jẹ́ pé àwọn tán òun trespass yẹn torí kò gba owó kankan lọ́wọ́ òun. So èmi náà tó wá rí sí ọ̀rọ̀ yẹn, wọ́n wá jẹ́ kí kọ́ wọ̀nyí ní tó bá di ní àárọ̀ pé máa pè yín.
Ọ̀rọ̀ tó sọ yẹn ó correct gan, but nǹkan tẹ́mi sọ fún yín ni pé ẹ dìde. Ẹ bá tí Tìmílẹ́yìn bá ti dìde, tẹ́yìn ti dìde, má tẹ̀lé yín débẹ̀. Tìmílẹ́yìn, ẹ̀yìn ẹni tí mo kó ẹ̀ fún rèé o, madam, ṣé o gbowó ló ń gbowó? Ẹ̀sà mo ti kúrò. Ẹ tó bá wá bẹ̀ mí pé kí n bá òun dúró títí di tó pè mí ló bàjẹ́, tó dẹ̀ rò pé òun bá èèyàn jẹ́, kó bà mí jẹ́. Ẹni tí mo kọ́kọ́ fún rèé lẹ́gbàá ti bínú látọjọ́, ẹni ò ló bí èèyàn mọ́, mi ò lóyún bí èèyàn. So
Bó ti fẹ́ gba
ẹ̀sà bá ṣe lè ṣe ni mo sọ fún yín o, bá ṣe lè ṣe ni mo sọ fún yín.
Ìgbà tí èso ló gbà ló.
Ẹ̀sà mo ní amájọ débẹ̀, ẹjọ́ ń lọ, àmàjọ débẹ̀. Àmàjọ débẹ̀. Nígbà tó wá ra mọ́tò lọ́dọ̀ mi, ẹnìkan ló gbówó wá, ó dẹ̀ ti gbé mọ́tò lọ, ó wá ní mọ́tò ò dáa. Tó máa ní kọlọ mẹ́rin tí ẹ̀mí ló dẹ̀ ti wà ní ìdúró náà ń gbà. Mi ò yọ commission, mi ò yọ ọ́nú owó ẹ̀ náà.
Mi sọ ni pé wíwà bẹ́ẹ̀ tiẹ̀ kò ní mínì kankan.
Ìyá mi ò lè jà fún pẹ̀lú ariwo orí ayé àyẹ lórí bá nìkan lọ jà, kò possible. I won't do that. Ìkan tó yẹ kí n fi ṣe fún tẹ́lẹ̀ nìyẹn.
Gbogbo ìwé tó kù tó máa kó dání.
Bọ́ ẹ̀yin ẹ̀yin nìkan náà lẹ transfer owó yẹn.
Ìwé tó fi kọ́ Ẹ̀dà ṣé ẹ jẹ́ kọ́mọ yìí gbowó ìyá bí kí n má tún gbogbo mi mọ́.
Tẹ́ ẹ bá
Èyí ìbá jẹ́ ọ̀dọ̀ ayélujára lẹ́rọ̀ anywhere tẹ́tà mo lọ, ọwọ́ mi mọ́ dọ̀là.
Ẹ bọ̀ tẹ̀yìn tó send owó sí náà.
Ẹ mo ní kó máa bọ̀, kó jẹ́ ká jọ lọ bẹ́ẹ̀ ní wọ́n rọ lọ́ọ̀yà lọ́bẹ̀ tẹ́lẹ̀. Tí wọ́n ní lọ́ọ̀yà lọ síbẹ̀ rí.
So kí ló máa wá sọ fún woman yẹn tó bá débẹ̀? Kò lè dá sọ̀rọ̀.
Ìgbésẹ̀ mi ni máa sọ̀rọ̀, madam, ṣe rántí tìmí lẹ́yìn olódò yìí. Ẹ máa gbọ́ nǹkan tí ẹrù kó lè o.
Nǹkan tí
Ẹ máa gbọ́ nǹkan tí ẹrù kó lè ẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí tó gbé fóònù lẹ́yìn mi.
Màmá pé má kò sí wàhálà.
Ẹ sà, ẹ máa gbọ́ nǹkan tí mo ń sọ. Sórí nǹkan tí àgbàlagbà tó jọ sọ̀rọ̀ yìí o. Ẹ má dàgí ní ìdúró. Ẹ má lò ó jẹ olórí ìdúró. Ọ̀fọlọ́ kẹ̀kẹ́. Akílẹ̀ ń bá sọ̀rọ̀. Mo ti ní máa gbé mọ́tò. Ìwọ fúnra ẹ tẹ̀lé tèmi lẹ́yìn. Ó mú lóòyà ìdání ká máa lọ síbẹ̀. Tó bá kúrò bẹ́ẹ̀, tá a máa lọ police station. A dẹ̀ contested simple. A dẹ̀ bẹ̀rẹ̀ case. Ó ti parí náà.
Ntọ́mọ
Ẹ kọ́ lẹ̀ bẹ́ẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ lọ́wọ́ lọ́ọ̀yà bẹ́ẹ̀.
Ntọ́mọ yẹn.
Nígbà tí wọ́n yà yàtọ̀ náà, èmi ni mò ń
Ìrọ̀ lọ́ọ̀yà, àwọn kankan bẹ kọ́mọ́ lè kéèyàn náà lè mọ̀ fún ara ẹ̀. Ṣé
Ẹ̀sọ́ bẹ́ẹ̀ ní ìbọn tó ṣẹlẹ̀, ẹ̀yẹ̀ yín kọ́ ló yẹ kẹ́ bínú, èmi ló yẹ kí bínú.
Mi ò bínú.
Wọ́n máa yí tì ó ti case yìí títí. Mo ti lọ wádìí káàkiri owó lọ́wọ́ wọ́n máa yí àti múlẹ̀. Ìkan wà tí mo sì máa gbé sínú ní pátápátá police station. Ẹnìkan ti mú lọ sí báńkì rí tó yáwó fún màmá yìí. Kò ẹnìyẹn títí ó fi fayé lẹ̀. Ọ̀rọ̀ yìí ló fẹ̀ pẹ̀lú tó fi fayé lẹ̀. Later ni mo ṣẹ̀gbọ́n àwọn ẹ̀ náà ló ready láti tẹ̀lé mi lọ. Pé madam, ṣé ẹ̀rọ olùsọ́lẹ̀ ẹ̀kẹ́ lọ sílé ìlérí ọ̀dọ́ ẹ̀? Tí wọ́n á jáde, wọ́n ní lọ́kọ̀ máa wọ̀rí. Bàtà ti sọ pé mo ti gbé blogger méjì lọ, wọ́n ṣe undercover. Blogger méjì àti ìjọba bá wúmà yìí àti bí lọ síbi tí farm yẹn wà. Mo ti lọ́bẹ̀ ẹgbẹ́ mẹ́ta. Kọ́rọ̀ ìkówó yìí má bàa sọnù náà ní ọkọ̀ mi o. Èmi náà ní 30 billion tèmi síbẹ̀ ní òkèlè o. So immediately bó dẹ̀ ti ṣe, madam má tún fún mi ní owó tèmi, má fún church nílẹ̀ mọ́, sanwó bọ́ èyí kókó mi fàdùn mi. Ó dẹ̀ ní tí n bá ti dé láti wedding, òun á ti get owó yẹn ready, òun ti fẹ́ ta spot ti bọ́ yẹn. Wọ́n lè gbọ́dọ̀ tún sọ fún mi tẹ́lẹ̀ pé half ló fẹ́ sọ, tí mo ní kó má sọ half, kákókó yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ní sìn, ok, bí ọ̀dà ọ̀nà ọ̀dà tí mo tún fẹ́ fi sọ pé àwọn olówó tí wọ́n fẹ́ gba half, mi ò tún lè sọ yẹn mọ́. So ìparí oṣù ti dé màá o, oṣù máa tó parí. Oṣù tó fẹ́ parí ṣe 30 àbí 34th mi ká máa retí owó. Àwọn ló tiẹ̀ tó tún ní some little kiri tó tún fẹ́ jẹ́ kí n mọ̀ pé ẹni tó fẹ́ ra lẹ̀ yẹn ò tí ì kó wá dẹ̀ máa pè é sọ̀rọ̀ ní bàbá. Wọ́n wọ́n ti ra yín sípò àgbà. Ilẹ̀ tó nítorí Olúwa ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ọ̀rọ̀ mélòó ló fẹ́ sọ látọ̀dún láti 2022? Come on. And you say you are doing project there, ó dẹ̀ sùn, ó dẹ̀ ń jí. Àwọn ọmọ ẹ̀dẹ̀ wà ń gbà náà, wọ́n wá iṣẹ́ ajé ṣe káàkiri. Ẹ jẹ́ ká pèsè ọmọ yìí náà. Ẹ mọ̀ pé ẹ ti dìrẹ́tì ti dé mi, ẹ ti dé sí lọ. Nǹkan tí mi ò jẹ́ tí mi ò mú mọ́ ẹ̀. Ó ń sọ̀rọ̀ lẹ̀ ní orúkọ Marcus. Marcus tó máa ń jẹ́ ẹrù. Mo wá kó lè fi yẹn rẹ́ mi lẹ́nu, but ọmọ yìí má bàa lose kó lè dúró ti rí. Ṣùgbọ́n tí wọ́n dùn ọmọ yìí wọ́n ojú bàbá àjọ àwọn máa pè mí, àwọn á pè wọ́n sí pé nígbà tí mo tún dé láti ibi tí mo lọ, ẹ̀kọ́ tí mo tún bá lẹ̀ rí o, ẹ tètè pé bọ́ọ̀yì tí gbogbo wa tó àwọn agbé mọ́tò tiwọn, àwọn ọlọ́pàá tiwọn, a máa lọ any nearest police station. Ayé ìpínlẹ̀ ti kìíní yìí simple. Ẹ wá dẹ̀ wo lẹ́jà tí mo tó fi fún mi lówó tí mo fi dáwó padà. Màmá yẹn mo gba commission lọ́wọ́ ní òtì. Ó fún mi lówó ní òtì ẹ̀. Ẹ tó bá dẹ̀ tó lọ sí kóòtù má tó ráyè má tẹ̀lé wọn. Kò tó wọ̀ létí. Ó bá dé kóòtù kó jẹ́ ẹ̀mí ìwọ fẹ́ sọ, á máa ṣàlàyé ẹ̀. Èmi ti kúrò bẹ́ẹ̀. Màá tó lè wá ṣe ìtajú pé kí màá ti mú alájẹ, mo ti mú fọ ojú wọn kọ́, that is okay.
Ṣẹ́rí àwọn
That is the problem.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé
Ẹgbà tó bá ti tún yàtọ̀ sí eléyìí tí mo sọ yìí, mi ò ṣe. Tó bá ti yàtọ̀ sí nǹkan tí mo gbàdúrà sí pé má ti lè rí gbà yìí, mi ò ní kàn ṣe mọ́ sọ.
Ẹ bọ̀ tó wò lè kọ́ ọlọ́pàá wá bẹ́ẹ̀ náà, kó obìnrin yóò gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹgbà mo ẹgbẹ́ ọlọ́pàá fẹ́ wọṣọ ni mo ní bàbá ti jọ débẹ̀, àjọ máa lọ sí police station, kí mo fẹ́ sílẹ̀ síbẹ̀ ni. Ṣé mo fẹ́ sílẹ̀ síbẹ̀ ni? Ṣé látọjọ́ yìí Ká fi jẹ́ tọ́lọ́pàá mọ̀, kíjọba mọ̀. Ṣé bí ìlú yìí lọ́ba oníjòyè? Ṣé bó ṣe fi nínú ilẹ̀ yẹn bẹ́ẹ̀ kí n wò ó? Ṣé o fẹ́ ọ̀rọ̀ ìṣe tí mo ta mọ́tò, mo ta mọ́tò fọdún 10 sá. Gbogbo receipt àwọn tí mo ta mọ́tò fún ṣe wà lẹ́yìn. Gbọ́dọ̀ ọ̀gá tí wọ́n wá pé ṣé mọ́tò tó ta wọn náà, it's not a stolen car. Bill of lading rẹ, photocopy. Iye tó rà lọ́wọ́ mi ní West Avenue. Kí ló ń ṣẹlẹ̀ sá? Àwọn ní you prove yourself. Ó ti tọ̀ náà. Báńkì tá gbowó sí, mo ti send ẹ̀ sọmọ tó fowó ránṣẹ́. Mo ti tó send ẹ̀ sí màbá àwọn yìí sàmì. Ó dẹ̀ fi àtúnlẹ̀ pé mo ti fún un lówó. Ọ̀tọ̀ ọmọ yẹn pẹ̀lú pẹ̀lú máa tún dé bí ẹni tí ò bí ò fẹ́ gbọ́rọ̀ sí anybody lẹ́nu. Ó ní Marcus gbowó òun, ọwọ́ òun ní ọwọ́ ní Marcus wà. Wọ́n ló dẹ̀ lọ́wọ́ lẹ̀ tó náà kò bẹ̀ ní farmland, kò dẹ̀ lóò fẹ́. Tó bá dẹ̀ ti fẹ́ farmland ní sùúrù, kó kalẹ̀ kó gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Simple. Kí ni yóò kàn mí rárá àti ariwo kéé lórí YouTube. Mo dẹ̀ mọ̀ pé ìgbọ́n tó bá ní ìbẹ̀rẹ̀ tó máa lópin. Ẹ̀jẹ̀ kékeré yìí lópin. Bó jẹ́ lé, bó jẹ́ site yẹn láti máa bá ibẹ̀ la máa ti kúrò ká máa lọ sí police station. Ká máa ti kọ́ incident yẹn síbẹ̀, a lè wá transfer ẹ̀ lọ sí anywhere. Mo tún lè kọ́ ọmọ ìpè òkè Àbújá lè mi gbé o. Mi ò dẹ̀ trust woman yìí pẹ̀lú torí mo fẹ́ kó gbé case yìí lọ síbi ló Àkúrẹ́ sí ipò. Ló bá ti gbé kúrò tán, òun lẹ́sẹ̀ ẹ̀ gbogbo wa náà la lẹ́sẹ̀. Inú ìná bí wa sí náà, ìgbà tó fẹ́ ṣe fọ́mọ yẹn kò ṣó òkú fẹ́ sanwó yẹn.
Ok, ṣe rí èmi, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, gbogbo ẹ̀ ló yé mi. Ṣùgbọ́n tí mò ń sọ ni wípé woman yẹn, ẹ̀yin tẹ́ ẹ fún lówó, kò tí ì dá padà fún yín. Ṣé ẹ pọ̀ ìyẹn yẹn wàá dá padà fún ni?
Wọ́n ṣàṣe bí àwọn táwọn fẹ́ rojọ́ fún yìí ò ṣe wèrè. Wọ́n ṣe wèrè sí ìjọba ni. Ẹ màmá tó gbowó lọ́wọ́ olùṣọ́, gbowó bọ́ọ̀lì lọ́wọ́ olùṣọ́, proof ó ní yẹ.
Ó ń gbà
Ó ní lọ́wọ́ àti ti fóònù ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó ń gbà òrẹ́ ágì pé òun gbowó lọ yìí, bí owó yẹn ó ṣe jáde lórí important, kì í ṣe pé
Ṣé ẹ bá fún mi lóògùn tí mo lè lọ lò fún? Ọlẹ́nì yìí lọ́ owó ló kú lọ́wọ́ ẹ̀. Bá a bá fi wàhálà ṣe obìnrin, obìnrin yóò ní fẹ́ dìde yàrá.
You can do that on your own now, nítorí
I cannot do it. I cannot do it for the insult he gave to me. I cannot do it. I will never do it.
Okay.
Let him come. Let him come down and face it. Let the money, let him appear. Mi ò lè dábì kan tí wọ́n bá mọ́lé nǹkan kan nílẹ̀. Èmi lè rẹ́dí àti tí wọ́n lé pọ̀ tèmi kọ́ mọ́ra lẹ̀.
Ẹ bọ̀ tẹ̀yìn náà lẹ kọ́wọ́ fún náà.
Am I denying that? Mi ò deny ẹ̀ láti pé pépà ti wà, pépà wà lọ́wọ́ tí mi, pépà wà lọ́wọ́ wọ́n ẹ̀ náà.
Pépà ọwọ́ tí mi lè fi fún tí mi, ok.
Ṣé kí lẹ fẹ́ ẹ̀sọ̀ ọ̀tẹ̀fẹ́, ṣé kí lọ jòkó sílẹ̀ kí máa ṣe é?
Ẹ ṣe pé
Ṣé mi ò tí bí mo ṣe ṣe yẹn, mi ò tí ì pé tó? Àwọn ìfúra yín náà ẹ̀ tí ì pé tó.
Ṣé tí mi wà lọ jòkó sílé ẹ̀ máa ṣe ni lówó tí ó gbà?
Ẹgbẹ́ láti jẹ́ kí ìjọba náà nǹkan tá ń ṣe yìí náà.
Ṣé ẹ̀yin náà lẹ lè fi hàn jọba tọ́lẹ́ yìí lẹ gba owó yẹn?
Báwo mo ṣe fẹ́ láti kan fi hàn jọba? Báwo mo ṣe fẹ́ láti kan fi hàn jọba?
Ọ̀dà, ok.
Ẹgbẹ́ sà.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ wà sà. Èmi tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ yìí, lọ́ọ̀yà ni mí sà, and mo ti jẹ́ lọ́ọ̀yà sí ibi 35 years ago. Ṣàlàyé mi yé yín. Mo dẹ̀ ń gbọ́ conversation yín. Ṣàlàyé mi yé yín sà. Ok, tí mi trust daddy, ó fowó fún daddy pé, "Daddy, ẹ bá mi sanwó ilẹ̀ yìí." Tí ọ̀rọ̀ bá di bó ṣe rí ìta, onílẹ̀ gbọ́dọ̀ wà lórí ìdúró nígbà tí ò sí ìlú òyìnbó. Ṣé rí in the court of law gan, onílẹ̀ máa sọ̀rọ̀. Tó bá jẹ́ pé virtual ló fẹ́ ṣe tí ò wá Nàìjíríà tọrọ dé court, wọ́n máa ní kán ṣe Zoom tó máa sọ̀rọ̀ lójú oníwájú adájọ́ pé èmi ni mo rí ilẹ̀ yìí o, ilẹ̀ yìí wù mí, ṣùgbọ́n torí pé mo fẹ́ kó wà incidented properly ni mo ṣe bá fẹ̀ fún daddy. Is a third party in this transaction o.
Madam.
Ẹni bẹ́ẹ̀ sà, yes sir.
Ṣé mo lè sọ̀rọ̀ mọ́?
Mo ń gbọ́rọ̀ yín sà.
Inú mi dùn pé ẹ sọ pé wòlíì, ẹ fẹ́ sọ pé lọ́ọ̀yà ni.
Nígbà ní mi 35, I'm 60 years old.
Ọ̀rẹ́ máa gbọ́ mà. Ṣe rí ọmọ yẹn ò débi ilẹ̀ yẹn rí lẹ́kọ̀ọ́ nígbà tó máa débẹ̀ lórí ìjẹ́kì tó wọ̀ fẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn kò tí ì débi ilẹ̀ yẹn tí ó fi sanwó fún olùṣọ́, tó olùṣọ́ fi sanwó fún. Olùṣọ́ ló sọ pé òwò kọ́ ra ilẹ̀ yẹn. Kò dẹ̀ tí ì dé ibi ilẹ̀ yẹn rí tó fi sanwó fún olùṣọ́. Ìgbà tó wá débẹ̀, ó wá bìlí pé, "Ah, mi ò lè ra ilẹ̀ níbí báyìí."
Òkè kí Wọ́n like yẹn, kán dá owó padà ló wá di nǹkan yìí.
Wọ́n àwọn ò like ilẹ̀ yẹn.
Then two, olùṣọ́ ni owó fi dọ́wọ́ woman yẹn, kì í ṣe bọ̀bọ́ yìí ló kówó fún.
Ẹ ṣe ẹ rí sà, ẹ jọ sà. Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Kí ilẹ̀ yìí ní layout, kì í ṣe ilẹ̀ tí ò ní layout. Ṣe é mọ̀ bẹ́ẹ̀? He decided that I don't want this land again, maybe because of whatever reason tó bá ní. Nígbà míì ó máa ń da kéèyàn wà ó wá ó rí effort tí olùṣọ́ ń ṣe lórí ilẹ̀ yẹn, because for him to go ahead and bring in the media, ó ti fún wọn ní media trial láì tí access wọn. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ yìí? Which is even against the law. It's against the law to give people media trial without actually assessing them properly. Because ẹ máa lọ gbọ́rọ̀ yìí, daddy, Yorùbá ní gbogbo wa. Ẹ máa gbọ́, Yorùbá ní gbogbo wa. Ẹ má jẹ́ ká máa takora wa. Yorùbá ni wá. Ẹ gbọ́ èdè ara wa tá à ń gbọ́ ìkálí kòbòkòbò la jọ ń sọ̀rọ̀. A máa wò pé à èdè yìí ò yẹra. It's as simple as ABC. Tí ò bá ní nǹkan míì nínú o, tí ò sí ẹ̀tanú míì nínú o, tí ò sí pé afẹ́ tá a bá ṣe ń fi ìfẹ́ tí ó fi owó ránṣẹ́ sí daddy, ìfẹ́ tí daddy yẹn fi gbowó lọ́wọ́ tí daddy fi ní ilẹ̀ yìí dá wàrà, because tó bá délẹ̀ tó bá like ẹ̀ náà, àǹfààní tiẹ̀ ni. Ìjẹ́ àlàyé mi yé yín, daddy? It's not if it's in Nigeria, let him come. Tó bá lẹ̀ pé kò sí Nàìjíríà ni wọ́n jẹ́ yín náà lẹ fẹ́ tẹ̀lé wa láti ṣe. Èmi gan volunteer sí láti fi ara mi sílẹ̀ láti tẹ̀lé yín. I live in Lekki, but I will always come if need be.
Ẹ máa gbọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Lílọ ọbẹ̀ tèmi tàbí tọmọ yẹn,
Bẹ́ẹ̀ ni.
kí ni mí nì rẹ̀?
Inú mi ni èmi pé ó
Madam yìí ò dínà ẹ̀ kó wọn gba owó lọ́wọ́ olùṣọ́. Ọ̀rọ̀ yìí kì í dé sọ̀rọ̀ ọdún kan sẹ́yìn. Even kì í ṣe ọdún 2. Now, madam yìí ò lè sọ pé òun ò gba owó lọ́wọ́ olùṣọ́. Definitely olùṣọ́ ti jẹ́ kí ọmọ yìí rí ní tóun fi sanwó, táwọn fi sanwó fún.
Sanwó fún.
So now, láti wo lọmọ yìí ní láti lọ sin woman yẹn lówó?
Òun ló lówó ẹ̀. Ok, ẹ mọ̀ ó dàbí pé I don't know.
Lọ́ọ̀yà nìyẹn.
If you have a lawyer, just consult a lawyer about this. Because if I'm your lawyer, I will say, okay, it's called transparency, sir. That's what we call transparency in law.
Deny, kò deny kó òun gbowó lọ wọn náà.
Okay, so nǹkan tẹ́ ẹ wá fẹ́ kí daddy ṣe ni pé kí daddy fúnra wọn kọ́ máa fa wàhálà yẹn lọ.
Àti Kọ́mọ yìí máa wá kọ wàhálà lẹ́yìn fẹ́ ni ọmọ yìí ni kọ́mọ ọmọ tí ò kówó fún.
Ẹ fẹ́ wà part of it.
Àjọ̀gbẹ́jọ jẹ́ ni, àjọ̀gbẹ́jọ jẹ́ ni òkè ṣe.
Ní bó ṣe lọ ní.
Ṣe tó láti wà ń bẹ̀.
It is to know that you are taking this step, you are taking this step. It's not that pé daddy ló ń ṣe, daddy ò wá ṣe tó. Àwọn dàbí pé ẹ̀rọ daddy ní ṣẹ́gun, daddy ò put more effort. But if you are there, you will know pé ah, máa yẹn lè try. Ó gbé gbèsè báyìí, ó gbé gbèsè báyìí. Òní ẹ̀yin gan ẹ̀yin better understanding of ìjà tí daddy ń bá wúwà yẹn jà. Ju pé kí daddy máa wá relate fún yín pé mo ṣe báyìí, mo ṣe báyìí. Àwọn dàbí ìgbà tí daddy ń bá
Àwọn ìjọ obìnrin kan tí mo kéré sí mi náà nínú ìjọ Olúwa.
Ṣàlàyé mi yé yín. Daddy ní come and be part of this journey. Know what is going on there. Don't let me be coming to you and say wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí.
Òfẹ́ sọ mí doní rárá ni, ẹ̀mí tí ò parọ́, òfẹ́ sọ mí doní rárá ni.
If a simple thing, ìfẹ́ bá ṣì wà níbẹ̀, it's a simple thing.
Kẹ́rí ẹ afẹ́sọ yìí lóní rọ́tẹ̀ ń sọ yẹn. Tó bá jẹ́ pé ọmọ yẹn ń sọ ní sọ wípé ọwọ́ yín ni owó wà. Ilẹ̀
Ó ti sọ bẹ́ẹ̀ náà wà lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n ló ti
Ó ti sọ bẹ́ẹ̀, ìyẹn wà bẹ́ẹ̀, ìyẹn wà bẹ́ẹ̀, ìyẹn wà bẹ́ẹ̀, mi ò gbà ọ̀rẹ́ mọ́. Ó ti sọ pé mo jí òun lówó, èmi mo gbówó ìmọ̀ àtòbìnrin yẹn pín. Ìkan tó wà láàrin èmi àtòbìnrin yẹn, ó máa bọ̀ kó jẹ́ lọ́wọ́ pẹ̀lú bí wọ́n láàrin èmi àti ẹ̀.
Sọ̀rọ̀ owó bá ti dé, èyí náà lè sọ the same thing now. Ẹ máa
Ẹgbà lọ́gbọ́n mo tí ò lè ṣe àgbàlagbà làwọn méjèèjì fọmọ yìí o. Tí mi ò bá tún ká sọ̀rọ̀ yìí mọ́, kí lè wá fẹ́ ṣe fún mi?
Ọ̀dà. Ẹ jẹ́
Ẹ tí bọ́ọ̀sì ibi tí mo sọ tó o bá ti gbà, mi ò ní gbé fóònù yín mọ́, mi ò ní dá sọ̀rọ̀ yìí mọ́.
Èmi náà
Kó ìwé náà wà ní
èmi náà lè máa pè yín mọ́. Èmi gan lè máa pè yín mọ́. Because mo ní owó yẹn.
Ó ti sọ ẹlẹ́dàgbà Ẹlẹ́dàgbà fẹ́ tó bá ti lè tẹ̀lé fún wọn.
Okay.
Mi ò kò lọ́mọ rẹ mọ́.
Ẹ̀yin èèyàn, Àbálọ àbábọ̀ èmi àti Tìbẹ̀tán lẹ́gbọ́ yẹn àti woman lọ́ọ̀yà oníjìbìtì tó wà lọ́dọ̀ ẹ̀. Gbogbo ẹnu ni mo fi lè pe woman yẹn ní oníjìbìtì. Kì í ṣe gbogbo nǹkan ló jẹ́ pé lọ́ọ̀yà nìkan ló lè mọ̀. Gbogbo wa pátápátá náà la lè mọ̀. Bàbá mọ kíní kan amẹsẹ̀ kò lọ́ńbẹ̀ o. Nígbà tí ọmọ yìí kì í ṣe pé ó ń sọ pé òun ò mọ̀ pé ẹ ti fún màdàmú lówó, ení nìyẹn. Ẹlẹ́kejì, òkè ẹ bóun gbowó òun padà ń ló ń dá wàhálà yìí sílẹ̀. Ọwọ́ à ń sọ̀rọ̀ pé wọ́n ti bà ẹ́ jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti ṣe kinní kan. Ṣé wọ́n ò bára ẹ jẹ́ ni? Ṣé gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ ẹ, ó mọ iye àwọn èèyàn tó wá tí wọ́n wá sọ̀rọ̀ lórí tẹ́lẹ̀, tí wọ́n wá sọ̀rọ̀ lórí Sokoti TV ni? Ó mọ iye fọ́ìsì àwọn èèyàn tó ti lu jìbìtì ni? Èèyàn bíi jìbìtì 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 ló sà máa ń wà lẹ́gbẹ̀ẹ́ tiyín. Ẹ tún wo woman yìí tó ń sọ̀rọ̀ rádaràda yìí. Ẹ gbọ́ woman tó ń sọ̀rọ̀ rádaràda yẹn, kémi ó wá tàbí kí ọmọ yẹn wá kán jọ lọ. Kí ni wíwá wa? Ẹ dákun, kí ni wíwá ti wá túmọ̀ sí? Kí ni wíwá ti wá túmọ̀ sí? Àwa kọ́ la kówó fún ọmọ yẹn, fún màdámù yẹn. Owó wa la dẹ̀ fẹ́ gbà padà. Ṣé bí wọ́n tó kówó fún màdámù lọ máa béèrè owó? Àbí báwo lèyẹn ṣe máa ń ṣe bí ìgbà tó rí èèyàn ti yí? Kò yé mi o. Tí n bá sọ pé ó yé mi, wàláhì irọ́ ni mo pa. Mo wá fẹ́ bá ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní àwọn èèyàn ti pè, àwọn èèyàn ti pè mí gan-an lórí ọ̀rọ̀ yìí o. Mi ì dẹ̀ fẹ́ káwọn èèyàn rí bí ẹni pé mo kàn fẹ́ máa make content out of it ni. Mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ Tìmílẹ́yìn rí rí. Kódà mi ò gbowó káàdì lọ́wọ́ ẹ̀ rí. Then lẹ́yìn pé mi ò gba owó káàdì lọ́wọ́ rẹ̀ rí, àjọ jókòó ní àdéhùn pé iye báyìí ni mo fẹ́ gbà, tá o bá rówó ẹ̀ gbà, tá a máa ní bóyá iṣẹ́ owó mi ni mò ń ṣe. Èmi kàn feel wípé èmi náà ní ọmọ, so mi ì dẹ̀ ní bẹ́ẹ̀ lọ́n káàbùrú ṣẹlẹ̀ sọmọ mi. Ó ní ìjà àbúrò mi tí mò ń gbé yẹn. Mi ì ní nǹkan kan tí mi ì ní, kò sí extraordinary thing kankan lórí pé mò ń gbèjà ẹ̀. Now, ibi tí a wá bọ̀rọ̀ dé yìí, a jẹ́ pé a padà tó ń resume iṣẹ́ wa lórí bọ̀bọ̀ tẹ̀ ń gbọ́rọ̀ ẹ̀, torí pé ó fẹ́ jẹ owó yẹn gbé ni. Woman yẹn náà ti sọ, gbogbo yín ẹ̀yin tẹ́ bá ti máa bọ̀ láti ẹ̀yìn, woman yẹn ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́yìn náà dẹ̀ ti gbọ́ sẹ́yìn pé ẹ ó máa san, ẹ Tìbẹ̀tán máa san, ẹ ó ti promise pé tó ń bá dé láti ìlú òyìnbó, ó dé láti ìlú òyìnbó náà nígbà náà lọ́hùn, kò sí nǹkan kan. Owó tá à ń sọ yìí ti lé lọ́dún 3 báyìí. Owó tá à ń sọ yìí ti lé lọ́dún 3. Ẹ wá wo iye tí dọ́là wà lọ́dún 3 sẹ́yìn, ẹ wo tí wọ́n wá sí. So automatically owó yẹn 71 million àbí nǹkan náà pé owó yẹn ti lé, á ti lé ní 100 million báyìí, exchange yẹ pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láti gbà yẹn sísìn. So now, n tí mò ń try láti sọ ni wípé ẹ̀yin èèyàn, mo ready láti tún resume iṣẹ́ yẹn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ máa yé yín wípé mi ò ṣiṣẹ́ yẹn nítorí owó o. Mi ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ Tìmílẹ́yìn o. Mi sì ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ Tìbẹ̀tán. Ṣùgbọ́n ọ̀rẹ́ ń jọ́rẹ́, ọ̀rà ń jọ́rà, ẹnìkan ìdúpẹ́ mo tọ̀pọ̀. Ah, no matter how ọmọ yìí kówó fún ọ ni, ìwọ ló kówó lé lọ́wọ́, ìwọ ló send owó s'account ẹ. Kólẹ̀ tó send owó s'account ẹ yẹn, ẹ tí ì mú débi ilẹ̀ yẹn tí ìwọ náà fi sanwó fún woman yẹn. Ìgbà tẹ́ wá mú débi ilẹ̀, ó ní ọ̀tọ̀ níbi tẹ́ ẹ pé fóun, ọ̀tọ̀ níbi tẹ́ ẹ mú òun lọ, òun ò lè, òun ò fẹ́ yẹ.
Kẹ́ ẹ̀ dẹ̀ dáwọ́ ẹ̀ padà láti over 3 years. Ẹ̀yin méjèèjì ń tì síra yín, woman yẹn àti wọ́, ẹ̀yin jìbìtì méjèèjì, ẹ̀ ń tì síra yín, ẹ̀ ń forí wa agbára wọn. Lẹ́yìn ìgbà yẹn la gbọ́ pé Tibẹ̀tán kọ́lé ní, ó kọ́lé sí ìlú òyìnbó. So àsọdá sì dà pé kí sáwọn owó yìí náà ni ló fi kọ́ àwọn ilé yẹn, ló fi kọ́ ilé yẹn. So tí mò ń try láti sọ in essence ni pé èmi máa ṣèṣà agbára mi, ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí mo mọ̀ pé wọ́n lè bá ọmọ yìí ja ìjà yìí. Èmi ò lágbára. Tí mo lè ṣe náà ni kí n máa sọ tó wà bẹ́ẹ̀ báyìí, ká dẹ̀ máa tẹnu mọ́. Nǹkan tí bọ̀bọ́ yẹn fẹ́ ni pé ká lọ sí court. Ṣe ìpè tá a bá ti lọ sí court, àwa ò lè sọ nǹkan kan lórí ẹ̀ mọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Case yẹn lè lọ́dún 10. Ìwọ sì ní àsùfòlẹ́yẹ agbé àsùfò nítẹ́yẹ àlùkò wà lọ́wọ́ yìí. So ẹ bá ti wà ní kóòtù kọkàn tí lágàdàgodo lásán ló kù. Tí ọmọ yẹn náà, gbogbo àwọn èèyàn ní sọ, ẹ lọ bí báyìí, ẹ lọ bí báyìí, ẹ lọ, kò síbi tí a ti lọ. Kóòtù nìkan là ti lọ, kóòtù nìkan là ti lọ. A dẹ̀ rò pé tá a bá ti dé kóòtù, a ní lè sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. In the next 10 years, ọmọ ilé ìlú lówó yẹn gbà tó bá ti dé kóòtù. So ẹ̀yin ọmọ kóòtù òjíire, tẹ́ ẹ mọ nǹkan tá a lè ṣe lórí kí tẹ́ ẹ dẹ̀ lágbára àti lè ràn wá lọ́wọ́ lórí bówó yìí ó ṣe jáde, torí Ọlọ́run, ẹ jáde síta. Gbogbo àtijọ́ tá a ti ń sọ̀rọ̀ yẹn, mínísítà ó ti gbọ́, àwọn governors á ti gbọ́, àwọn House of Rep, House of Senate, wọ́n á ti gbọ́. So àti ẹ̀wà rẹ̀ nìkan kan tó show interest pé, ah, mo fẹ́ ran ọmọ yẹn lọ́wọ́. Àwa tá a show interest, ibi tágbára wa mọ náà là ń ṣe mọ́ ẹ̀. Mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè ní lédè lóko lẹ́yìn odi, gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún ọmọ yìí, ẹ bá mi ṣe. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yín ó kàgbákò, àdánwò ò ní bá ọmọ yín. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run. So eléyìí náà kò ní jù báyìí lọ, pending the time tí n tó máa ṣe nǹkan kan tàbí sọ nǹkan kan lórí ẹ̀. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ ra.